Tó bá lọ sí court, wọ́n á waste time ara wọn ni. Torí pé ntí gbogbo àwọn olóyè Ìbàdàn, ntí gbogbo àwọn ọmọ bíbí Ìbàdàn, ntí gbogbo àwọn ọ̀tọ̀kùlù ìlú Ìbàdàn tí wọ́n fẹ́ ká ṣe àti ṣe fún wọn. Àwọn èèyàn sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fẹ́ gbé adé fún àwọn àgbà oyè tí wọ́n sọ di ọba. Ṣé nǹkan tẹ́ rí bí lẹ́ni nìyẹn? Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land, àwọn ni wọ́n gbé adé fún àwọn olóyè wọn tí wọ́n sọ di ọba.
Kábíyèsí o.
Sọ́ọ̀mù mọ báwo la ṣe débi tá a dé yìí. Ṣùgbọ́n olóyè Lékan Àlàbí, wọ́n ti sọ díẹ̀ nínú ẹ̀. But ẹ jẹ́ ń lo opportunity yìí to clarify few of those issues. Nígbà campaign 2019, issues adé ó generate wàhálà nígbà yẹn. Èmi náà mo sọ pé ntí ò bá ipe nǹkan tí ò bá break kò nídìí ká fix ẹ̀. But ó dàbí ẹni pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní yá terms yẹn lò. Ṣùgbọ́n ẹ sọ fún ẹ pé ẹni tó bẹ̀rẹ̀ ó ti ní ìrònúpìwàdà. Tí àwọn royal fathers wa tí wọ́n bá decide yìí pé àwọn fẹ́ reform láti inú ilé, me as the governor of Oyo State, I will back them up and I will give them the approval. Àwọn tó lọ sí kóòtù nígbà yẹn, Kábíyèsí Olúbàdàn wà nínú wọn àti bàbá wa kan. Bọ̀ ní èní, kábíyèsí ò lọ sí kóòtù mọ́ lénìí. Kábíyèsí wà nínú nǹkan tá à ń ṣe lénìí. Nínú 11 àwọn àgbà oyè 11 tó wà nìbàdàn, 10 nínú wọn ló gba adé níbí lénìí.
Ẹni tí ó fẹ́ jọba kó jókòó lẹ̀, a ní force anybody kan gbọ́dọ̀ jọba. Ó lóun máa dúró di ìjọ tí Olúbàdàn tó kàn wọ́n. Lọ́dẹ̀ mọ̀ pé kàmọ́ a máa ń gbóyè Ìbàdàn step by step, gbóní oyè Ìbàdàn, àìjà lórí oyè Ìbàdàn. Àmọ́ ìjọ tí yóò tó kan oníkankan wò ó kò dàbí Ọ̀yọ́. Ohun tí wọ́n ń jà lé lórí Ọ̀yọ́, more than 68 people ó ní wọ́n fẹ́ jẹ ọba lọ́yọ̀ọ́. A dúpẹ́ fún tìbàdàn, step by step ní àyíjà. 21 days ní 21 days after one ọba lájẹ oyè Olúbàdàn.
Royal Majesty tá a gbà yìí, ẹ́ àwa náà Ìbàdàn 11 local government ká ní ìjókòó ní House of Chiefs. Ibi a bá sì lọ kí wọ́n mọ̀ máa pè wá lọ́mọ àránṣẹ́ ń bẹ̀ mọ́. Bá a bá débi wọ́n tàrí wa sẹ́yìn, bá a dán wọ́n pè wá sẹ́yìn pé àìsọba aládé. Olúbàdàn nìkan ni wọ́n fún recognition. Àmọ́ ní ìsìn ńgbà gómìnà ó ṣe, gbogbo àwọn ọba aládé ló pè wá lọ́tọ̀ lósì, ọ̀pọ̀ bá fẹ̀ ó gbà pàwọ́, gbogbo wọn wọ́n wá. Ẹ bá wò dáadáa, Olúwo wà mẹ́jọ náà, àbí ẹ rí gbogbo àwọn ọba Kìṣí ní ẹ rí gbogbo wọn. Ẹ gbọ́, ṣé mo wá bọ̀ nílé rẹ, mo ní kó wá fún mi ní nǹkan torí pé mo jọba, wọn promote mi.
Kálukú ní í ṣe ilé ẹ̀. Mo sì ń ṣe àdúgbò bí Olúbàdàn fi mí sí ní Olúyọ̀lé. Mò ń túnbẹ̀ ṣe. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ tó fẹ́ rújú, wọ́n á pè mí. Ojúṣe wa ni wípé gbogbo òru àwọn tí ń ṣe màdàrú, irú àwọn tó jẹ́ pé ilé ńlẹ̀ wọ́n ń gbà káàkiri nǹkan kan, aláṣẹ láti bá wọn wí, ká sì fà wọ́n léjọba lọ.
Gbogbo àwọn olóyè Ìbàdàn, nígbà tó the changes, Olúbàdàn àná kò fọwọ́ sí. Wọ́n dẹ̀ mọ̀ pé it's political. Ní tí gómìnà wa rí nìyẹn wípé tó ń bá máa ṣe new changes o, òun ó make sure wípé the parliament will be involved. Parliament ló create ọbaship nìbàdàn. Ẹnìkan ò lè wá sọ pé báyìí ni gómìnà ṣe. Òfin ó dẹ̀ ti dòfin.
Ó yẹ wo yípadà bá a ṣe tó bẹ́ẹ̀. Lẹ́yìn Olúbàdàn, ọ̀tún Olúbàdàn, òsì Olúbàdàn, Aṣípa Olúbàdàn, ẹ̀kẹrin Olúbàdàn, ẹ̀karùn Olúbàdàn. Níbi tá a tí yẹn dúró nù. Sáàdì Balógun, Balógun, ọ̀tún Balógun, òsì Balógun, Aṣípa Balógun, ẹ̀kẹrin Balógun, ẹ̀karùn Balógun. Wọ́n jẹ́ mẹ́fà. Lọ́dọ̀ tiwa, àwa ọ̀tún, ìyálóde ló ṣe kẹfà tiwa. A sì bá a bá dìde tá a bá ti ríra wa, bẹ́ẹ̀ kẹrin Balógun bá ti rí mi, wọ́n mọ̀ pé mo sí ní ọ̀hún. Gbogbo wa la dá mọ́. Nígbà táwa mẹ́wàá ò jiyàn sí nǹkan, àá tá a lọ́tí a lọ́rùn. Ọ̀rọ̀ ọmọdọ̀rọ̀ pé ẹnìkan tó dúró tẹ́ ní ẹwà àwọn wèrè mẹ́wàá tá ń lọ lọ́ọ̀kan ńlọrọ̀ ń fẹ́ dà o.
Àwọn tó bá lọ sí court, wọ́n á waste time ara wọn ni. Torí pé ntí gbogbo àwọn olóyè Ìbàdàn, ntí gbogbo àwọn ọmọ bíbí Ìbàdàn, ntí gbogbo àwọn ọ̀tọ̀kùlù ìlú Ìbàdàn tí wọ́n fẹ́ ká ṣe àti ṣe fún wọn. So on this note, mo fẹ́ ṣe congratulations sí àwọn ọba tuntun. Àmọ́ fẹ́ challenge wọn wípé n tó bá yẹ kí wọ́n ṣe fún àwọn aráàlú, kí wọ́n ṣe fún wọn. Mo dẹ̀ fẹ́ kí kábíyèsí, His Imperial Majesty, Bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, you have made history and Ọlọ́run ló máa ń tó, Ọlọ́run ló mọ bí oníkálukú wa ṣe rìn, Ọlọ́run ló ní kí ọjọ́ èní, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ìbàdàn, ẹ á máa ju yín ṣe o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.